الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أدى الأمانة وبلغ الرسالة ونصح الأمة، وكشف الله به الأمة، وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà Ànábì àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú Ànábì sallallahu alaihi wasallam náà ti di ọjọ́ gbèdé alkiyama. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn Islam, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, wọ́n ní a ṣàlàyé oríkè ẹlẹ́kẹ̀ẹ́rin nínú oríkè ìmáàdì nígbàgbọ́ tí a ti máa lọ fúnra wa. Pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékẹ́ ọlá, lọ́sàn tèní a máa ṣàlàyé lọ fúnra wa oríkè karùn-ún nínú oríkè tí ìnígbàgbọ́ Ọlọ́run Ọba àlékẹ́ ọlá tó ní. Tá bá gbàgbé, hadithi tí a fi ń ṣàlàyé rẹ̀ lọ, òun náà ni hadithi sàábí àgbà ní Umar bin Khattab radiyallahu anhu, ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run kó máa bá wọn, tí wọ́n jẹ́ pé wá nínú hadith náà wípé ẹnìkan wá bá àwọn nígbà táwọn wà lọ́dọ̀ Nábì sallallahu alaihi wasallam. Ẹni ẹ wá sọ́dọ̀ Nábì, ẹni tó wá sọ́dọ̀ Nábì yìí kìí ṣẹni tí àwọn táwọn jáwọn sàhábí lọ́jọ́ náà lọ́hùn, kìí ṣẹni táwọn dámà láàrin àwọn. Arìnrìn àjò ni, àmọ́ tòun tí bó ṣe jẹ́ arìnrìn àjò náà kò fẹ́ sápẹ́ ìrìn àjò kankan lára rẹ̀. Níparí hadithi náà, wọ́n padà wá fi wá wípé ẹni tó wà ní òun ni Jibril, màláíkà Ọlọ́run ọba àlekẹ́ ọlá tí ń ṣe Jibril. So yí táwa máa fi bá wa sọ̀rọ̀ lọ́sàn tòní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, òun náà ni pé ká máa sọ̀rọ̀ nípa al-iman bil yawmil akhir, tí ń ṣe ẹlẹ́ẹ̀karùn-ún nínú òpó ìnígbàgbọ́. Gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé pé òpó ìnígbàgbọ́ nínú ẹ̀sìn Islam yìí mẹ́fà náà ni, a ti ka mẹ́rin nínú rẹ̀, a sì ṣàlàyé wọn. Èyí tí wọ́n jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀, òun náà ni al-iman bil yawmil akhir, ká nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, ká nígbàgbọ́ pé ọjọ́ kan ó jọ kan tọ́lọ́run ọba àlékè ọlá tí ó kó gbogbo àwa tá wà nínú ilé ayé yìí, tọ́lọ́run ọba àlékè ọlá ó kó wa jọ. Yajma'u Allahu al-awwalina wal-akhirin, àwọn tí wọ́n ti wá síwájú wa nígbà táwọn ò fi jẹ́ nǹkan kan, àwọn tí wọ́n ti wà láyé lẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún ọdún sígbà tá a wà yìí, táà tí ẹ̀mẹ́ nìkankan nínú wọn, Ọlọ́run ó gbé wọn dìde. Àwọn tá wà láyé lónìí náà, Ọlọ́run ó gbé wa náà dìde. Àwọn tí wọ́n máa tún wá sáyé lẹ́yìn ìgbà táwa náà bá ti lọ tán, Ọlọ́run ó gbé gbogbo wa dìde lẹ́ẹ̀kan náà, táwa máa wá jẹ́ ìṣirò iṣẹ́ tá bá ṣe nígbà táwa nínú ayé. Eléyìí gbọdọ̀ wà nínú ìnígbàgbọ́ mùsùlùmí pé bẹ́ẹ̀ lọ́lọ́run ọba àlékè ọlá òṣìṣẹ́. Ẹni tí bá ń pe ara rẹ̀ ní mùsùlùmí tí ò wá nígbàgbọ́ pé ọjọ́ ọ̀gbẹ́ndé alkiyama ń bẹ, irú ẹni bẹ́ẹ̀ Ìsìláàmù rẹ̀ tí pé, bẹ́ẹ̀ sì ni irú ẹni bẹ́ẹ̀ kìí ṣe kíni, kìí ṣe mùsùlùmí. Torí wípé lára tí èèyàn fi máa ń mọ mùsùlùmí, gẹ́gẹ́ bá ṣe ń káàbọ̀, ó nígbàgbọ́ ní Ọlọ́run ọba àlékè ọlá, òun lọba tó dáhùn, òun lọba tí máa ń pèsè ìjẹ ẹmu, òun lọba tí ó lè ṣe kádàrá àwọn bọ́lọ́run ọba àlékè ọlá bá ṣe fẹ́. Kó nígbàgbọ́ náà màláíkà tọ́lọ́run ọba àlékè ọlá tó dá, kó nígbàgbọ́ náà àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, kó nígbàgbọ́ nínú àwọn tírà sámà tọ́lọ́run ọba àlékè ọlá fi ránṣẹ́ sáwọn òjíṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ náà ni kó nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn. Lára tí àwọn tí wọ́n jẹ́ kèfèrí nínú ìlú Mákà nígbà tọ́lọ́run tó gbé Ànábì dìde tán lójíṣẹ́, lára tí wọ́n kọ́kọ́ bá Ànábì sallallahu alaihi wasallam jà sí, òun náà ni wípé wọ́n bá Ànábì jà wípé Ànábì sọ fún wọn pé ọjọ́ kẹyìn ń bẹ, àwọn sì ń sọ pé kò sí nǹkan kan tó jẹ́jọ́ kẹyìn.
Wọ́n sọ fún Ànábì sallallahu alaihi wasallam wípé aidha mitna wa kunna turaban wa 'idhaman a inna lamab'uthun. Yà ìrẹ́ tó pé ààrẹ lánàbì, ìwọ́n sọ fún apọ́lọ́hun kan bẹ tí ó gbé wa dìde. Aidha mitna wa kunna turaban wa 'idhaman, sí lẹ́yìn ìgbà tá bá ti kú tán, tí gbogbo egun, lẹ́yìn ìgbà tá kú tán tẹ́kù wá mọ́lẹ̀ tán, tí ara wa tó degun, tí egun wa tó kẹfun tó rọ̀pọ̀ mọ́ yẹ̀pẹ̀, sí lẹ́yìn ìgbà náà lọ́lọ́run rẹ̀ ó tún wá gbé wa dìde? Wọ́n mọ̀ sọ bá nábì bẹ́ẹ̀, torí pé lára tọ́lọ́run bá àlékẹ́ ọlá kọ́kọ́ fi ránṣẹ́ sà nábì ìgbà tí Jibril bẹ̀rẹ̀ sí mú wá yìí wá, Ọlọ́run bá àlékẹ́ ọlá, àwọn ááyà tọ́lọ́run bá àlékẹ́ ọlá fi ń sọ nípa ìmọ̀ Ọlọ́run bá àlékẹ́ ọlá lọ́kan, wọn lọ́lọ́run ti síwájú. Àwọn ááyà tọ́lọ́run bá àlékẹ́ ọlá fi ń sọ̀rọ̀ nípa ọjọ́ ìgbéde alkiyama àti ọjọ́ ìgbéde alkiyama ṣe rí, wọn lọ́lọ́run bá àlékẹ́ ọlá ti síwájú. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nínú àwọn súrà àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀kalẹ̀ bá Nábì sallallahu alaihi wasallam, inú rẹ̀ ní Suratu Mudaththir wà, inú rẹ̀ ní Suratu Muzammil wà. Àwọn súrà yìí, Ọlọ́run bá àlékẹ́ ọlá ó ń sọ̀rọ̀ nípa ọjọ́ ìgbéde alkiyama àti bí ó ṣe rí, Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀. Gẹ́gẹ́ bí aláwa Aisha radiyallahu anha bọ́ sọ fún anú hadithi kan wípé ká ní wípé ìtọ́lọ́run bá àlékẹ́ ọlá kọ́kọ́ sọ̀kalẹ̀ fún àwọn èèyàn lọ́jọ́ náà lọ nígbà tọ́lọ́run gbé Ànábì dìde, ká ní pé àwọn muharramat lọ́lọ́run bá àlékẹ́ ọlá ló kọ́kọ́ fagilé ni, àwọn tí wọ́n gbàgbọ́ nígbà náà wọn ò bá ti sọ pé àwọn ṣe Islam. Ká nìkan àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ sọ ní pé ẹ má ṣe zìnà mọ́, ẹ má mutí mọ́, bọ́yá lómi ò bá ti sọ pé wọn ò ní ṣe Islam nínú wọn. Àmọ́ nǹkan àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ sọ kalẹ̀, tọ́lọ́run kọ́kọ́ fi ń bá wọn sọ̀rọ̀, àwọn ní nǹkan tó jẹ́ pé tọ́lọ́run bá àlékẹ́ ọlá bá sọ, yóò mú ọkàn wọn gbọ̀n, yóò sì mú ọ̀pọ̀lọpọ̀ wọn náà ronú sí tí ń jẹ́ pàápàá Ọlọ́run ọba àlékẹ́ ọlá. So wọ́n wá bá Nábì jiyàn lórí wípé kò sí ọjọ́ kankan tọ́lọ́run ó gbé àwọn dìde. Ló fi wá jẹ́ pé nínú òpó ẹ̀sìn wa yìí, nínú ta gbọdọ̀ nígbàgbọ́ nínú rẹ̀, òun náà ni pé ọjọ́ kún ọjọ́ kan tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí ó gbé gbogbo wa dìde níwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, tá sì lọ máa jẹ́ àbọ̀ fún Ọlọ́run ọba nípa ń ta ṣe. Eléyìí kìí Nábì nìkan Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ fún. Bá Nábì sallallahu alaihi wasallam ṣe sọ fún àwọn èèyàn rẹ̀ nípa ọjọ́ kẹyìn, bẹ́ẹ̀ náà làwọn ànábì tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ti rán wá sáyé síwájú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe sọ fún àwọn èèyàn wọn. Tabaka Quran táǹkà bọ̀, a máa rí àwọn áyà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí ń sọ nípa àwọn ànábì Ọlọ́run ọba lẹ́yọkọ̀ọ̀kan, fún ma sọ fún àwọn èèyàn wa wípé i'budullaha warjul yawmal akhir, ẹ máa jọ́sìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá, ọba tó dá yín, ọba tí ò sẹ́lòmíì lẹ́yìn rẹ̀. Warjul yawmal akhir, kẹ́sì máa kàn pé ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ ọjọ́ kẹyìn, ọjọ́ tó jọ wípé kò sí nǹkan kan tí ó wúlò fún yín níwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá, àfi tẹ́ ẹ bá ti tì síwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá nínú iṣẹ́. Tó bá jẹ́ dáadáa lẹ ṣe, ẹ bá níwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní dáadáa. Tó bá jẹ́ ìdàkejì náà lẹ ṣe, ẹ bá níwájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá láìdá bẹ́ẹ̀ ṣe ṣe. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ò sì ní ṣàbòsí fẹ́ nìkankan. Eléyìí òun làkọ́kọ́ níbẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé bá a ṣe gbọ́dọ̀ nígbàgbọ́ pé ọjọ́ kẹyìn ń bẹ, pọ́lọ́run ọba àlékẹ́ ọlá ó fi lé àwọn òjíṣẹ́ rẹ̀ lẹ́nu kí wọ́n máa polongo rẹ̀ fáwọn èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ááyà pọ̀ nínú Qur'an tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí ó fi ń júwe pé báwo lọ́jọ́ gbéǹde alkiyama ṣe rí. Nínú àwọn ááyà náà, òun náà ni ááyà tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí bá wá sọ̀rọ̀ wípé yá ayyuhan nasu taqu rabbakum, ya ayyuhan nasu taqu rabbakum. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní mo gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala, mo gbogbo ẹ̀yin èèyàn pátápátá, ittaqu rabbakum, ẹ páyà Ọlọ́run ọba àlékẹ́ ọlá o, ẹ páyà Ọlọ́run ọba àlékẹ́ ọlá, kẹjọ́sìn fún Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Ọlọ́run wá ní inna zalzalata sa'ati shay'un 'azim. Ọlọ́run ní ẹ̀rí ìgbà tí àwọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá, ìgbà tá dá pé kó máa jẹ́ ọjọ́ ìgbéǹde alkiyama, kó máa jẹ́ ọjọ́ kẹyìn, ìgbà tí àsìkò náà bá wọlé dé, àsìkò tí ó le púpọ̀ ni. Ọlọ́run ní yawma tarawnaha tadhhalu kullu murdi'atin 'amma arda'at wa tada'u kullu dhati hamlin hamlaha wa tara an-nasa sukara wa ma hum bisukara walakinna 'adhaba Allahi shadid. Ọlọ́run ní tí ọjọ́ ìgbéǹde alkiyama bá dé, tí àsìkò bá tó tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ó pa ayé rẹ́, gbogbo èèyàn pátápátá ni ó wà nínú ìdààmú, títí tó fi mẹ́ ẹni tó wà nínú oyún, aláboyún tí ń wo oyún lọ́wọ́, òun náà sì wà nínú ìdààmú pé àìwọ́ ọjọ́ wo ni wọ́n ọjọ́ èní. Ọlọ́run ní wàtáwọ̀ náà sàsùkárọ̀ wà máa ń bí sùkárọ̀. Lọ́jọ́ náà ẹ máa rí táwọn yóò máa ṣe bíi pé wọ́n ń ríra, Ẹ máa rí tí wọ́n máa ta fẹ́lẹ̀fẹ́lẹ́ bí ẹni tó ti mú nǹkan yó, bí ẹni tó ti jẹ nǹkan yó, kìí sì ṣe pé wọ́n mú nǹkan kan yó. Ìyà Ọlọ́run ọba àlékẹ́ ọlá òun ní mú wọn sáré káàkiri bẹ́ẹ̀. Ìyà Ọlọ́run ọba àlékẹ́ ọlá òun ní pa wọn láyà tí wọ́n fi ń lọ sókè, tí wọ́n lọ sílẹ̀, tí wọ́n ṣe bí wọ́n ṣe ṣe nì. Torí pé ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama kò sẹ́nì kankan tí ò páyà ọjọ́ náà, kọ́dà tó fi máwọn ànábì Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Iná ló fi jẹ́ wípé lára tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama táwa mùsùlùmí ta gbọdọ̀ nígbàgbọ́ nínú rẹ̀, òun náà ni àṣàfáà, ìṣìpẹ̀ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́wọ́ fún ní yọ̀ǹda láti ṣìpẹ̀ wa. Àmọ́ síwájú ká tó lọ bá Ànábì pé kánàbí sallallahu alaihi wasallam ṣìpẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run ọba, gẹ́gẹ́ bó ṣe rinlẹ̀ nínú hadith, Ànábì sallallahu alaihi wasallam sọ wípé á káàkiri gbogbo àwọn ànábì Ọlọ́run ọba àlékè ọlá lẹ́yọ kọ̀ọ̀kan, á lọ máa bá wọn. Á lọ bá Adam alayhi salam pé àìrẹ́ Adam, ṣìpẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, ìwọ lẹni àkọ́kọ́ tọ́lọ́run ọba àlékè ọlá kọ́kọ́ dá, ìwọ náà sì lòjíṣẹ́ àkọ́kọ́ Ọlọ́run ọba àlékè ọlá. Ànábì Adam sọ wípé òun ò ní lè ṣìpẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run ọba, nítorí pé Ọlọ́run ọba àlékè ọlá ní kóun má ṣe nǹkan báyìí, òun sì ṣe. A wá máa rọ kíká gbogbo àwọn ànábì Ọlọ́run ọba bẹ́ẹ̀ lá máa lọ, tí kálukú ó sì máa fún wa ní excuse wípé ìní lè ṣìpẹ̀ yín lọ́dọ̀ Ọlọ́run ọba nítorí ìdí báyìí, nítorí ìdí báyìí, nítorí ìdí báyìí, títí tá fi lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì lọ́lọ́run wá fún ní yọ̀ǹda láti ṣìpẹ̀ wa, tánàbí ó sì ṣìpẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run ọba, tọ́lọ́run ó sì gba ìṣìpẹ̀ rẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó kàákún ẹni tánàbí sallallahu alaihi wasallam tí ó ṣìpẹ̀ fún lọ́jọ́ gbéǹde alkiyama. Bákan náà, nínú tó gbọdọ̀ wà nínú ìnígbàgbọ́ wa ni wípé ọjọ́ gbéǹde alkiyama yìí, gẹ́gẹ́ bá iṣẹ́ Ọlọ́run ọba àlékiọlá ròyìn rẹ̀ nínú Qur'an, ó ní orúkọ tó pọ̀ tọ́lọ́run ọba àlékiọlá fi ròyìn rẹ̀. Nínú rẹ̀ ní Al-Qari'ah, nínú rẹ̀ ní Al-Haqqah. A rí pé àwọn orúkọ tá ń dákọ̀ yìí, àwọn orúkọ tó jẹ́ bí súrà nínú Qur'an ni. Al-Qari'atu mal-Qari'ah, ó wà nínú Qur'an bẹ́ẹ̀. Al-Haqqatu mal-Haqqah, ó wà nínú Qur'an bẹ́ẹ̀. Àwọn orúkọ yìí, orúkọ tọ́lọ́run ọba àlékiọlá fi ròyìn ọjọ́ gbéǹde alkiyama ni. Nínú rẹ̀ òun náà ni Yawma Din, nínú rẹ̀ òun náà ni Yawma al-Fasl, nínú rẹ̀ òun náà ni Yawmu Taghabun. Àwọn orúkọ yìí Ọlọ́run ọba àlékiọlá fi ṣe kíni? Ọlọ́run ọba àlékiọlá fi ròyìn ọjọ́ gbéǹde alkiyama ni. Ọlọ́run ọba àlékiọlá ń sọ nínú Suratu Taghabun, tó jẹ́ pé Taghabun náà ní orúkọ ọjọ́ gbéǹde alkiyama náà. Ọlọ́run ní yawma yajma'ukum li yawmil jam'i dhalika yawmut taghabun wa man yu'min billahi wa ya'mal salihan yukaffir anhu sayyi'atihi wa yu'dhim lahu ajra. Ọlọ́run ọba àlékiọlá ní ọjọ́ tọ́lọ́run ọba àlékiọlá ó kó gbogbo yín jọ, tí ó gbé yín dìde, tí ó kó gbogbo yín jọ, òun náà ní ọjọ́ gbéǹde alkiyama tí ń ṣe yawmut taghabun. So a gbọ́dọ̀ nígbàgbọ́ nínú àwọn orúkọ yìí pé Ọlọ́run ọba àlékiọlá, gẹ́gẹ́ bá sì mọ̀ pọ́jọ́ gbéǹde alkiyama ń bẹ yìí, Ọlọ́run ọba àlékiọlá wá fún ọjọ́ náà lóríṣiríṣi orúkọ olókọ tó pọ̀, tí ọ̀kọ̀ọ̀kan nínú wọn sì ní tó túmọ̀ pẹ̀lú tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Bá a ṣe ṣàlàyé nínú khutbah wa tó lọ sẹ́yìn pé Al-Qur'an Ọlọ́run ọba tó wà nínú tírà tọ́lọ́run ọba àlékiọlá fi ránṣẹ́, tọ́lọ́run ọba àlékiọlá gbé fún Ànábì sallallahu alaihi wasallam, òun náà lórúkọ tó pọ̀ tí wọ́n máa ń pè. Wọ́n pè ní Al-Qur'an, wọ́n pè ní Al-Huda, wọ́n pè ní Al-Furqan, àtàwọn orúkọ míì náà bákan náà. Bákan náà, nínú ìta gbọdọ̀ nígbàgbọ́ nínú àwọn ìròyìn tó rọ̀ mọ́ ọjọ́ gbéǹde alkiyama, òun náà ni wípé nígbà tá a ṣàlàyé, tá a sọ̀rọ̀ nípa àwọn màláíkà Ọlọ́run ọba àlékiọlá, báwọn màláíkà Ọlọ́run ọba, Ọlọ́run ọba àlékiọlá dá wọn sà nínú ẹ̀dá tọ́lọ́run ọba àlékiọlá dá. Ọlọ́run dá wọn látara ìmọ́lẹ̀. Ọlọ́run sì fún kálukú wọn ní iṣẹ́ tí wọ́n máa ṣe. Náà màláíkà Ọlọ́run ọba, òun náà wá ní Israfil. Israfil yìí, òun ni màláíkà tọ́lọ́run ọba àlékiọlá tó gbéṣẹ́ lé lọ́wọ́ wípé tó bá ti di ọjọ́ gbéǹde alkiyama, tó bá ti dìgbà tọ́lọ́run ọba àlékiọlá ó payé rẹ́, Israfil lọ́lọ́run ọba àlékiọlá yóò pàṣẹ fún pé kó fọn fèrè. Tó bá ti fọn fèrè, tí Israfil bá ti fọn fèrè, gbogbo tí ń jẹ́ ẹ̀dá Ọlọ́run ọba àlékiọlá nínú sánmà ni àti lórí ilẹ̀ ẹlẹ̀ ni, gbogbo wọn pátápátá ni wọ́n dákẹ́lẹ̀ kan náà, tí ò ní sẹ́nì kankan tẹ́mi ó máa bẹ lára rẹ̀ mọ́. Lẹ́yìn ìgbà náà, gẹ́gẹ́ bó ṣe rinlẹ̀ nínú hadith, òjò kún wá rọ̀. Tójò náà bá ti rọ̀, àwọn tó wà lórí ilẹ̀ ẹlẹ̀ ó wá máa yíra padà bí irúgbìn tí a bá gbìn sínú ilẹ̀ ẹlẹ̀ bí sí máa yíra padà. Ọlọ́run tún wá pàṣẹ fún Israfil kó fọn fèrè. Tó bá ti wá fọn fèrè, gbogbo èèyàn tó wà nínú ilẹ̀ ẹlẹ̀ pátápátá, gbogbo wọn nílẹ̀ ó lanu tí ó sì pọ̀ wọ́n jáde.
Tí gbogbo wa ó sì máa lọ síwájú Ọlọ́run Ọba àlékè ọlá lẹ́ni tí ó lọ sí ìṣirò iṣẹ́ rẹ̀. Eléyìí náà ó rinlẹ̀ nínú áyà Ọlọ́run Ọba àlékè ọlá, tọ́lọ́run Ọba àlékè ọlá tí bá sọ̀rọ̀ nínú Kùránì wípé wa nufikha fi ssuri fasa'iqa man fi samawati wa man fil ardi illa man sha'a Allah. Ọlọ́run Ọba àlékè ọlá ní wa nufikha fi ssuri. Àwọn Ọlọ́run Ọba àlékè ọlá á pàṣẹ fún màláíkà ta ní kó fọn fèrè, pé kó fọn fèrè tí ó fọn. Fasa'iqa man fi samawati wa man fil ardi illa man sha'a Allah. Ọlọ́run ní gbogbo tí ń bẹ lókè sánmà àti gbogbo tí ń bẹ lórí ilẹ̀ pátápátá, sa'iqa man fi samawati wal ard, gbogbo wọn ni wọ́n ṣubú lulẹ̀ lẹ́ni tẹ́mi ti bọ́ lára wọn, lẹ́ni tí ò ní mímá, lẹ́ni tó jọ wípé wọ́n ti jẹ́ pé Ọlọ́run Ọba àlékè ọlá, nígbà tó jọ pé àsìkò náà Ọlọ́run Ọba àlékè ọlá ti kọ pé ayé ó parẹ́. Ọlọ́run ní lẹ́yìn ìgbà náà tó bá ti ṣe díẹ̀, thumma nufikha fihi ukhra fa idha hum qiyamun yanzurun. Ọlọ́run ní lẹ́yìn ìgbà náà ni màláíkà ta pàṣẹ fún kó fọn fèrè yìí, lẹ́yìn ìgbà náà ni ó tún fọn fèrè lẹ́ẹ̀kan sí. Fèrè alákọ̀ọ́kọ́ tó fọn ní fèrè kí gbogbo ohun tí ń bẹ nínú ayé àti tí ń bẹ nínú sánmà kí gbogbo ẹ̀ parẹ́ yányán ni. Fèrè tí ó fọn lẹ́lẹ́kejì, fèrè ìgbédìde ni pé gbogbo ohun tí ń bẹ nínú lẹ́lẹ̀ pátápátá Ọlọ́run Ọba àlékè ọlá ó gbé wa dìde. Tọ́lọ́run Ọba àlékè ọlá bá wá gbé wa dìde, Ọlọ́run Ọba àlékè ọlá ó dá ẹ̀mí padà sí gbogbo tí ń bẹ nínú lẹ́lẹ̀ lára, kálukú wa ó sì dìde gẹ́gẹ́ bọ́lọ́run Ọba àlékè ọlá ṣe dá wa lẹ́ni tí ò ní wọ̀ kankan, a ní lásọ̀ kankan lára, ìhòhò oníkálukú wó wà. Bàtánàbí sallallahu alaihi wasallam ń sọ ilé yìí, ìyá ńlá wa Aisha radiyallahu anha, wọ́n wá ń bèèrè lọ́dọ̀ Ànábì pé à, ó sọ pé Ọlọ́run Ọba àlékè ọlá ó gbé wa dìde lẹ́ni tí ò ní wọ̀ kankan, tí ò ní sí kankan lára rẹ̀ ní ìhòhò ọmọlúàbí. Ìyá ńlá wa Aisha bèèrè lọ́dọ̀ Ànábì pé àṣé àtàwọn ọkùnrin àtàwọn obìnrin náà? Ànábì ní bẹ́ẹ̀ ni, àtàwọn ọkùnrin àtàwọn obìnrin náà. Ìyá ńlá wa Aisha wá ń bèèrè wípé à, yóò ṣe Ọlọ́run Ọba, sáà ní wá máa wo ìhòhò ara wa báyìí tọ́lọ́run bá gbé wa dìde lẹ́ni tí ò sásọ lọ́rùn rẹ̀ ní ìjẹ́ ọmọlúwàbí Ọlọ́run Ọba àlékè ọlá sí dá wa? Ànábì ní àìrẹ́ Aisha, ọjọ́ gbéǹde alkiyama la máa ń sọ yìí, ìdààmú tí ó bá kálukú lọ́jọ́ òun, ẹnìkan ò ní rí òhò ẹnìkan wò. Gẹ́gẹ́ bọ́lọ́run Ọba àlékè ọlá ṣe sọ fún wa nínú Qur'an táwa náà máa ń kà á láàrin ara wa. Ọlọ́run ní yawma yafirru al-mar'u min akhihi wa ummihi wa abihi wa sahibatihi wa banihi likulli imri'in minhum yawma'idhin sha'nun yughnihi. Ọlọ́run ní ọjọ́ gbéǹde alkiyama yìí, ọjọ́ tó jọ wípé yafirru al-mar'u min akhihi, ọmọ ènìyàn tọ́lọ́run bá gbé dìde, tó bá rí ọmọ ìyá rẹ̀ tó bá dá àmà yóò máa sá fún ni. Kò sí nǹkan kan tó jẹ́ kó sá fún torí pé inú ìdààmú lòun gangan wà fún ara rẹ̀. Ọmọ ìyá rẹ̀ ń gẹ́ inú ìdààmú lòun náà wà. Wa ummihi wa abihi, ọmọ ó máa sá fún bàbá, bàbá ó máa sá fún ọmọ, ọmọ ó máa sá fún ìyá, ìyá ó máa sá fún ọmọ. Wa sahibatihi wa banihi, gbogbo àwọn tí wọ́n bá pe àwọn ọ̀rẹ́ ayò lọ́kùnrin ni lóbìnrin ni, kálukú ó máa sá fún àwọn ni. Likulli imri'in minhum yawma'idhin sha'nun yughnihi. Ní tí kálukú bá ṣe síwájú Ọlọ́run Ọba àlékè ọlá ní dáadáa ni àbí láìdáa ni, òun ni tí kálukú máa mójútó lọ́jọ́ náà. Gbogbo wa ní ráyè ara wa. Ibi tá ti ráyè ara wa, òun ni lẹ́yìn ìgbà tá bá wọ àlùjánnà tán pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba. Kọ́lọ́run kó mọ́sà ká gbogbo wa, kó kà wá kún ọmọ àlùjánnà. So Ọlọ́run wá ní thumma nufikha fihi ukhra fa idha hum qiyamun yanzurun. Ọlọ́run ní Ìsràfílì yóò fa fèrè sínú, yóò fa fèrè lẹ́lẹ́kejì. Gbogbo apátápátá Ọlọ́run Ọba àlékè ọlá ó sì ṣe kí gbogbo Ọlọ́run Ọba àlékè ọlá ó gbé dìde. Kò wá sí kankan tọ́lọ́run Ọba àlékè ọlá fi fẹ́ gbé wa dìde tó tayọ wípé ká wá jábọ̀ iṣẹ́ wa ta ti ṣe láyé. Ọlọ́run ní al-yawma tujza kullu nafsin ma kasabat la zulma al-yawm inna Allaha sari'ul hisab. Ọlọ́run ní ọjọ́ gbé alkiyama yìí, òun lọ́jọ́ tó jẹ́ kún Ọlọ́run Ọba àlékè ọlá gbogbo tí kálukú ti ṣe lọ́wọ́ àlékè ọlá ó san wá lẹ́san rẹ̀. Ẹni tó bá ṣàìdá yóò gbẹ̀san àìdá rẹ̀, ẹni tó bá ṣe dáadáa yóò gbẹ̀san dáadáa rẹ̀. La zulma al-yawm, Ọlọ́run Ọba àlékè ọlá ò ní ṣàbòsí fẹ́nì kankan. Ìgbédìde yìí wá láwọn kan sọ wípé kò sí ìgbédìde nì. Lọ́lọ́run Ọba àlékè ọlá fi ń ṣàlàyé wípé yá ayyuhan nasu in kuntum fi raybin minal ba'thi fa inna khalaqnakum min turabin thumma min nutfatin thumma min mudghah. Ọlọ́run ní ìrẹ́ Ànábì sallallahu alaihi wasallam ká áyà Ọlọ́run Ọba àlékè ọlá fún wa wípé in kuntum fi raybin minal ba'th, kálẹ̀ bá ń ṣe iyèméjì páwọ̀ Ọlọ́run Ọba àlékè ọlá bóyá gbé yín dìde àbá ní gbé yín dìde, fa inna khalaqnakum min turabin, Ìrẹ́ Ànábì, jẹ́ kó yé wọn pé àwọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá, àwa la dá yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti bí ẹrọ̀fọ̀. Bàbá ńlá wa tí sí Ànábì Adam alayhi salatu wassalam, láti inú ẹrọ̀fọ̀ lọ́lọ́run ọba àlékẹ́ ọlá ti dá wọn. Àwa tàwa já ọmọdọ́mọ wọn, Ọlọ́run ọba àlékẹ́ ọlá dá wa látara àpọ̀, àbí? Ọlọ́run wá ní in kuntum fi raybin minal ba'thi fa inna khalaqnakum min turabin thumma min nutfa. Ọlọ́run ní kálẹ̀ bá ń ṣe iyèméjì pé sí tó tọ́lá Ọlọ́run ọba àlékẹ́ ọlá gbé dìde àbílà ní gbé dìde, ẹ̀yin náà ronú síbi tẹ́ ẹ ti ń bọ̀ wá. Àtọ̀ tí ń jáde látara ọmọkùnrin àti bẹ́ẹ̀ lọ́mọ tí ń dọmọ lọ́lọ́run fàṣẹ sí. Ọba tó wá lè fàṣẹ sí irú nǹkan bá ní, ṣé irú ọba wọn náà láti wá máa rò wípé kò ní gbé wa dìde lẹ́yìn ìgbà tá bá ti kú tán? Ọ̀rọ̀ pé Ọlọ́run ọba àlékẹ́ ọlá ò ní gbé wa dìde lẹ́yìn ìgbà tá bá ti kú tán yìí, òun náà làwọn tí wọ́n jẹ́ kèfèrí máa ń sọ lẹ́nu, tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi pè wọ́n kèfèrí. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní ayahsabu al-insanu allan najma'a 'idhamah. Ọlọ́run ní sí ọmọ ènìyàn rò ní wípé àwọn Ọlọ́run ọba gbogbo eegun rẹ̀ tó ti wà nù lẹ́lẹ̀ ní àdékójọ? Ọlọ́run ní bala qadirina ala an nusawwiya banana. Ọlọ́run ní níbi táwọn Ọlọ́run ọba tá lágbára láti kó ọmọ ènìyàn jọ dé, tá lágbára láti gbé ọmọ ènìyàn dìde tó kọjá ìwé alkiyama, láti bí ọmọdé rẹ̀, láti bí ọmọ ká rẹ̀ gan làwọn Ọlọ́run ọba àlékè ọlá ó ti bẹ̀rẹ̀. Kábà fi mọ́ bá ṣe yẹpẹrẹ tó ní ìdẹ́dà. So kí gbogbo akálọ nínú nígbàgbọ́ wa pọ́lọ́run ọba àlékè ọlá yóò gbé wa ní lọ́jọ́ gbé alkiyama. Eléyìí ni ó jẹ́ kí ìnígbàgbọ́ wa kó pé gẹ́gẹ́ bí mùsùlùmí, ni ó sì dá wa yàtọ̀ sí àwọn tí wọ́n ṣe mùsùlùmí tí wọ́n nígbàgbọ́ náà Ọlọ́run ọba. Ń bẹ́nu àwọn èèyàn láyé lónìí tó jọ wípé lẹ́yìn ìgbà tán bá kú tán, ní táwọn sọ ni pé kí wọ́n sun àwọn ná. Àwa náà máa ń rí nínú tẹlifíṣàn, wọ́n dáná sun àwọn èèyàn ni. Bá ṣe máa ń sin àwọn èèyàn lọ́dọ̀ tàwọn nù. Ní bá ti wá dáná sun, tó bá ti di eérú tán, wọ́n á kó eérú rẹ̀, wọ́n dà sínú ibì kan. Àwọn míì bẹ tó jọ pé ó ní orí òkè tí wọ́n lọ gbé wọn sí. Tán bá ti kú tán, àwọn ẹyẹ ni ó wá jẹ ara èèyàn wọn bẹ̀ títí tí ó fi degun. Àwọn míì bẹ tó jọ pé táwọn èèyàn tí wọ́n bá kú, ní tí wọ́n ṣe ni wípé wọ́n gé ẹni tó kú, wọ́n sá wẹ́lẹ́wẹ́lẹ́ bí pé wọ́n ń sá ẹran, bí wọ́n ń sá ẹran tá máa ń dú, tá máa ń pajẹ. Tán bá ti wá sá wẹ́lẹ́wẹ́lẹ́ nì, wọ́n wá lọ dé máa ara gi. Báwọn ṣe máa ń ṣe àwọn èèyàn tí wọ́n nìyẹn. Àmọ́ Ìsìláàmù ó pọ́n wa lé nígbà tá wà láyé, Ìsìláàmù tún pọ́n wa lé lẹ́yìn ìgbà tá bá kú tán. Ìsìláàmù fi pa á láṣẹ pé tó kú wa bá kú, ká wẹ òkú wa dáadáa, ká faṣọ sí la, ká faṣọ sí la dáadáa, ká sì bò mọ́lẹ̀, ká sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún lọ́dọ̀ Ọlọ́run ọba àlékiọlá. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe wá ní mùsùlùmí lódodo, kó sì fẹsẹ̀ wá rinlẹ̀ lórí ẹ̀sìn Islam yìí. Aqulu ma tasma'un wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alékún ìkẹ́ àti ìgẹ̀ fún bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀. Ẹ̀mọ̀ yá bí nínú ẹ̀sìn Islam, ẹ̀rí in tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ gbẹ́ndẹ̀ alkiyama, in tó pọ̀ gan ni, tó jẹ́ wọ́n àfáà kọ oríṣiríṣi tírà lórí rẹ̀. Kútúbà òní yìí kò lè gbà wá tán láti fi ṣàlàyé gbogbo tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ gbẹ́ndẹ̀ alkiyama. Àmọ́ ń tá a fẹ́ mú bẹ́ẹ̀ léyìí tó ṣe pàtàkì fún àwọn náà ni pé ká mọ̀ pọ́jọ́ gbẹ́ndẹ̀ alkiyama ń bẹ. Pẹ̀lú gbogbo tí ó wá ṣẹlẹ̀ wọn náà, ọ̀nà méjì náà ni yóò já sí. Ìsídà kó já sí dáadáa fún àwọn kan, kọ́lọ́n kó kà wá kún wọn, àbí kó sì já sí ìdàkejì fún àwọn kan, kọ́lọ́n kó má ṣe wá nírú ẹni bẹ́ẹ̀. Àwọn tó bá já sí dáadáa fún, àwọn ni wọ́n wọ àlùjánnà Ọlọ́run ọba àlekíọlá. Àwọn tó bá já sí àìdá fún, àwọn ni wọ́n wọná Ọlọ́run ọba àlekíọlá, kọ́lọ́n kó má fi àná jẹ wá. Lọ́jọ́ gbé alkiyama, àwọn tó bá já sí dáadáa fún lẹ́yìn ìgbà tán bá ti ṣe ìṣirò tán níwájú Ọlọ́run ọba àlékiọlá, Ọlọ́run ọba àlékiọlá yóò nìkan gba tírà wọn pẹ̀lú ọwọ́ ọ̀tún wọn. Fa amma man utiya kitabahu bi yaminihi fasawfa yuhasabu hisaban yasira wa yanqalibu ila ahlihi masrura. Èyí Ọlọ́run ní ẹni tí wọ́n bá fún ní tírà rẹ̀, tírà rẹ̀ mẹ́ni pé n tó ṣe, sẹ́wọ̀n pé a sọ pé tàbá wà nulẹ̀ ayé, àwọn màláíkà wà tí wọ́n ń kọ dáadáa kalẹ̀, àbí? Ọlọ́run ní ẹni tó bá fún ní ìwé dáadáa rẹ̀ nìkan fún pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀, ọwọ́ ọ̀tún ló fi gbà á. Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀ ní ìṣirò rẹ̀ lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba àlekè ọlá yóò rọrùn, kò ní rí nira. Àlìjánà ni ó sì jẹ́ bùdé sí irú ẹni bẹ́ẹ̀. Ọ̀dọ̀ àwọn ará ilé rẹ̀ lálìjánà yóò dọ́dọ̀ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmẹ́ni tí wọ́n bá fún tírà rẹ̀ pẹ̀lú ọwọ́ òsì rẹ̀, inú dàmúdàbò ni ó wà. Irú ẹni bẹ́ẹ̀ lọ́lọ́run ọba àlekè ọlá ní ó fi sínú iná.
Kọ́lọ́n kó má fìyà jẹ wá. Ẹni tó bá mú ní tírà rẹ̀ pẹ̀lú ọwọ́ òsì rẹ̀ ní Ọlọ́run ọba àlékẹ́lá ó máa sọ fún wípé iqra kitabaka kafa bi nafsika al-yawma alayka hasiba. In tó wà lọ́wọ́ rẹ̀ yìí, ìwọ náà ló ṣe, ìwọ náà kà á fún ààrẹ. Wọ́n ní ògbàgbọ́ ní Ọlọ́run ọba, olóògbọ́ Ọlọ́run ọba gbọ́. Wọ́n lọ́lọ́run ọba àlékẹ́ọlá ọ̀kan ṣoṣo ní onípọ́lọ́run ọba àlékẹ́ọlá lọ́mọ. Wọ́n lọ́lọ́run ọba àlékẹ́ọlá ọba tí wọ́n gbọ́dọ̀ dá nǹkan mí papọ̀ mọ́ ní oní wípé èyí ṣe bẹ́ẹ̀, èyí ó máa ṣe yìí, èyí ó máa sọ wọ́n ni. Ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékẹ́ọlá ọ̀rí báwọn. Ìsìláàmù yìí nìkan lọ́nà, òun náà láti gbọ́dọ̀ jòkó tì. Àmọ́ yí wá ń bẹ nínú àwọn tó jẹ́ pé olùgbàgbọ́ Ọlọ́run ọba àlékẹ́ọlá náà làwọn náà lódodo, mùsùlùmí làwọn náà. Àmọ́ tó ti wọ́n ṣe jẹ́ mùsùlùmí tó ní, wọ́n tún ní kùdìẹ̀kudiẹ níwájú Ọlọ́run ọba àlékiọlá. Wọ́n láwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe níwájú Ọlọ́run ọba àlékiọlá. Mùsùlùmí ní tòótọ́, àmọ́ ó parọ́. Mùsùlùmí ní tòótọ́, àmọ́ ṣàbòsí fún àwọn èèyàn. Mùsùlùmí ní tòótọ́, àmọ́ òun náà mọ̀ páwọn kankan bẹ tó ń ṣe tí ò dáa. Ọlọ́run ọba àlékiọlá ní lára àánú tọ́lọ́run ọba àlékiọlá ó ṣe fún àwọn èèyàn bẹ́ẹ̀, òun náà ní wípé Ànábì sallallahu alaihi wasallam wọ́n sọ fún wa nínú hadithi Abdullahi ibn Umar radiyallahu anhuma wípé tó wá dìjọ́ gbé alkiyama, àwọn kan bẹ tọ́lọ́run ọba àlékiọlá pè síwájú nínú àwọn ẹrú rẹ̀. Mùsùlùmí ni ó nígbàgbọ́ ní Ọlọ́run ọba. Ọlọ́run ọba àlékiọlá yóò wá fi iṣẹ́ rẹ̀ hàn nígbà tó wà nílé ayé, láwọn nǹkan tó ṣe tí ò dáa. Ọlọ́run ní nígbà báyìí ó ṣe báyìí, nígbà báyìí ó ṣe báyìí, nígbà báyìí ó ṣe báyìí, nígbà báyìí ó ṣe báyìí. Bọ́lọ̀ ń ṣe ń sọ fún bẹ́ẹ̀ náà ni ó ṣe máa dá Ọlọ́run bá lóhùn wípé bẹ́ẹ̀ ni, èmi náà ni mo ṣe. Ah, ẹni tí Ọlọ́run bá lékọlá ni mo ṣe, èmi náà ni mo ṣe. Ọlọ́run wá fi àwọn àìdá rẹ̀ wọn, Ọlọ́run ó fi hàn débi wípé Ànábì sallallahu alaihi wasallam sọ wípé àwọn àìdá tó ṣe nì, Ọlọ́run bá àlékiọlá ó fi hàn débi wípé òun náà wá máa rò lọ́kàn rẹ̀ pé pẹ̀lú tọ́lọ́run bá àlékiọlá fi hàn mí yìí, ah, ní òbí pé mo lè wà àlùjánnà má báyìí. Pẹ̀lú tọ́lọ́run bá àlékiọlá ti fi hàn mí nínú àìdá yìí, ah, òun ti parun lónìí báyìí, kọ́lọ́run kó má jà parun. Ànábì lẹ́yìn ìgbà tọ́lọ́run bá àlékiọlá bá fi hàn tán, tóun náà sí àkọọ́lẹ̀ kóhun lòun ṣe tán, Ọlọ́run bá àlékiọlá ó sọ wípé sàtáùtù ha alayka fi dunya, gbogbo tó ṣe yìí, èmi Ọlọ́run ọba àlékiọlá mo sàmójúkò rẹ̀ fún ọ nígbà tó wà nílé ayé. Tó mọ̀ pé ó jalè, ẹnìkan kò mú ọ, ó ṣe jàmbá, ẹnìkan kò mú ọ, ó ṣe báyìí, ó ṣe báyìí, ẹnìkan kò mú ọ. Yóò ní Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni mo sí, ẹnìkan kò rí mi, mo sí, ẹnìkan kò mú mi. Ànábì sallallahu alaihi wasallam wá sọ pé nínú àánú Ọlọ́run ọba, Ọlọ́run sọ fún pé sàtáùtù ha alayka fi dunya, mo bọ́ ọ́ láṣìírí rẹ̀ nígbà tó wà nílé ayé, kò sẹ́nì kankan tó rí ọ. Wa ana aghfiruha laka al-yawm. Ọlọ́run ní bẹ́ẹ̀ náà lèmi Ọlọ́run ọba àlékí ọlá, bí mo ṣe bò ó fún ọ láyé ní tẹ́nìkankan ò rí ọ nì, tẹ́nìkankan ò mọ̀ ọ nì, tẹ́nìkankan ò fìyà rẹ̀ jẹ́ ọ nì, bẹ́ẹ̀ náà lèmi Ọlọ́run ọba àlékí ọlá ní sàmójúkò rẹ̀ fún ọ lónìí lọ́jọ́ gbìndẹ̀ alkiyama. Kọ́lọ́n kó má sàgbà wá lẹ́wọ́, kó kàá kúnná tọ́lọ́run ọba àlékí ọlá tí ó sàmójúkò fún, tí ó forí jìn àwọn àṣìṣe rẹ̀ àti àmọ̀ṣe rẹ̀. Ló fi jẹ́ wípé irú àwọn hadithi yìí tá bá kà á gbọ́dọ̀ ronú ká pìwàdà. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé lára àwọn tọ́lọ́run ọba àlékí ọlá tí ò nífẹ̀ẹ́ sí, òun làwọn tí wọ́n bá ń dá ẹ̀ṣẹ̀ tí wọ́n sì tún fi yangàn. Ẹni tó mutí nísìn, ẹnìkan kò rí nígbà tó mutí o, gbà tó wá dá ọjọ́ kejì wá ní àà kìníkan kìníkan tó ń mu lánàá yẹ, àwọn gbádùn rẹ̀ gan. Abẹ́ni tó ṣe zìnà tó wá tó lọ ń yangàn níta pé à ọmọ àwọn àkọ́dà òun gbádùn rẹ̀ gan, wákàtí báyìí làwọn jọ lò papọ̀. Ànábì ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ Ọlọ́run ọba àlékí ọlá ò ní forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Àwọn tó jẹ́ pé lẹ́yìn ìgbà tán bá ṣẹ̀ tán, ó tún máa fi ṣe yàn pé ayẹ̀ máa wá ní kò síbi táwò tí dé ládùúgbò yìí, ta ni ò máa wá ládùúgbò yìí? Ànábì ní irú àwọn ọ̀rọ̀ bá ní kò yẹ kó máa jáde lẹ́nu mùsùlùmí. Kò sẹ́ni tó mọ́, kò sẹ́ni tó sọ pé òun dẹ́ṣẹ̀, àmọ́ tó bá dẹ́ṣẹ̀ láàrin wa tọ́lọ́run ọba àlékí ọlá náà ni kó wà, kó má jẹ́ kẹ́nìkan kan mọ̀ tó ṣe, kó má máa kàkáàkiri fáwọn èèyàn. Àmọ́ tó dájú náà ni pé kí a má ṣe kíni, kí a má kó sínú ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bọ́lọ́run ọba àlékí ọlá ṣe ti pa wá láṣẹ. Àbí Allah subhanahu wa ta'ala ó ṣe àmójúkú ẹ̀ṣẹ̀ wa fún wa. Níparí, ẹ jẹ́ ká lọ mọ̀, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba àlékí ọlá, pé ọjọ́ ìgbéǹde alkiyama yìí, ọjọ́ tí ó wáyé ni o, kò sí iyèméjì ń bẹ. In tàwà lè máa pèsè kalẹ̀ dé Ọlọ́run ọba àlékí ọlá dìgbà tọ́jọ́ gbé alkiyama ó dé, òun náà ní iṣẹ́ dáadáa. Gbogbo tọ́lọ́run ọba àlékí ọlá pa aláṣẹ ká ṣe nínú dáadáa ká ṣe, èyí tọ́lọ́run ọba àlékí ọlá ní ká jìnà sí nínú ẹ̀ṣẹ̀ ká jìnà sí. Nínú Suratul Kahf tí gbogbo wa tí mo nígbàgbọ́ gbogbo wa ti kà lónìí, àbí tá máa kà lẹ́yìn pàtàkì kò ní jùmọ̀ àtán, Ọlọ́run ọba àlékí ọlá ní faman kana yarju liqa'a rabbihi, gbogbo ẹni tí bá ń ran kan Kóhun fẹ́ bá ojú rere Ọlọ́run ọba àlékí ọlá pàdé lọ́jọ́ gbé alkiyama. Ọlọ́run ní falya'mal 'amalan salihan, tó ẹni bẹ́ẹ̀ kò ṣiṣẹ́ dáadáa o wala.